Tó ń dojúkọ ń sìn kò yé wa mọ́. Olówó àwọn náà ń lówó sí, mẹ̀kúnnù wa ń suffer sí. In a country whereby a ní náírà lọ́wọ́, náírà wa kò wà valuable fún wa. Tá a bá fẹ́ gbowó ní ATM bá lẹ́nu ATM, tá a bá fẹ́ gbowó lẹ́nu ATM, wọ́n á tún máa sọ fún wa pé ₦20,000 ní maximum owó tá a tún lè gbà. Tá a bá fẹ́ gbowó POS lórí ₦100, lórí 1,000, tún máa ₦400 gbà. Àwọn ìjọba ń fi ara ní mẹ̀kúnnù lára. Ẹ jẹ́ kí wọ́n fi wálẹ̀, kán jẹ́ kí everybody free. So that's just it.
Buhari o ṣé o. Careful, careful, careful. Nigerians are fed up. That's the fact. And when you look at human beings, they are the most difficult animal to control. So it's not something you should just, as it's going right now, things are becoming unbearable for the people, especially people, it's not affecting them over there. And the corruption is becoming something else. It's becoming something else. As it stands now, you can see how it's going now, and I'm sure this thing will keep escalating. And we are here, and we just saw them running into the bank, we saw everything. So I believe as it stands right now, government should do something about this. This is not the first time they will be changing new notes. So I don't see any reason why this time around it should cause problem. So I think as it stands now, they should do something.
We are suffering in Nigeria.